Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí gbogbo wa nínú ilé, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin sister mi, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin brother mi. Èmi ọmọ yín náà ni àbúrò yín, àrólé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀ǹ, Olú Mike Ọbalọ́lá JP. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin tèmi, kí ni mò ń gbìyànjú láti sọ? Pẹ́pẹ́yẹ máa pọnmọ lọ́sàn-án yìí, nǹkan máa gbé nǹkan anu. Voice note kan bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ tún fún yín. Ẹ̀yin tí ẹ bá mọ ibi tí àwọn ènìyàn tí mo gbé sórí kíni, ẹ bá mi ṣí ètò yìí. Mo fẹ́ kó dọ̀dọ̀ Saheed ọmọ bọ̀tá, torí pé ọ̀rọ̀ tún máa kàn án lọ́sàn-án yìí, torí pé ó tún ṣe voice note kan jáde ní orí ìkànnì kan, ṣùgbọ́n voice note yẹn tẹ̀ mí lọ́wọ́. Ẹ bá mi, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Awíkonko, ẹ bá mi sọ fún pé kó súnmọ́ bí. Ìkìlọ̀ wà fún láti òkè wá ni o, láti ọ̀dọ̀ Elédùmarè tán ní kí n fún ní ti ọ̀sán yìí. Wọ́n ní kí n fún lọ́sàn yìí. Bẹ́ẹ̀ náà ni ìyá onítìrí, ìyá onídìrí làwọn kan máa ń pè é. Ẹni mo ní kó súnmọ́ bí, kó wá gbóhùn lẹ́nu mi. Bẹ́ẹ̀ náà ni kí ẹ pé ẹlẹ́dẹ̀ẹ́gàn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, Queen ẹlẹ́dẹ̀ẹ́gàn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá mi pè é wá, ẹni mo ní kó súnmọ́ mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation, ẹ súnmọ́ mi, ẹ wá gba information yìí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín wípé wọ́n dìbò lóòótọ́, wọ́n dìbò ní ilẹ̀ Yorùbá lóòótọ́, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa kò dàbí wípé wọ́n ṣe kankan lọ́dọ̀ tiwa. Ògùn Adúláwọ̀ Ọlátóyè, ẹ káàbọ̀. Ẹ̀yin olólùfẹ́ àròlé bàbá tẹ́ntẹ́n, ẹ̀yin ọmọ ẹgbẹ́ ìmọ́lẹ̀ ńlá, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ pé gbogbo ọmọ ẹgbẹ́ ìmọ́lẹ̀ ńlá fún mi, ẹni mo ní kí wọ́n darapọ̀ kán wá gbé ètò wọn yìí lárugẹ. Ẹ̀yin tèmi, kí ni mò ń gbìyànjú láti sọ ni wípé wọ́n dìbò lóòótọ́ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìbò tí wọ́n dì kò dàbí pé wọ́n ṣe nǹkan kan, bí pé wọ́n ò ṣe nǹkan kan lórí, torí pé orílẹ̀-èdè Yorùbá ó túbọ̀ ń worst sí lójoojúmọ́ ni. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n kidnap lọ́tún, wọ́n kidnap lọ́sì? Mo máa fún yín ní information lónìí. Ẹ̀yin tèmi, ikú ń pọmọ Yorùbá lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àwọn ajínigbé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti resume padà sẹ́nu iṣẹ́ wọn. Ẹ̀yin tèmi, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó bá dàbí pé ó tó lè gbomi lójú nígbà míì, èèyàn á rẹ́rìn ìyàngì. Tẹ́ bá rí mi tí mo rẹ́rìn, ẹ̀rín ìyàngì ni o, ẹ̀yin tèmi, torí pé ohun tó ń ṣe ìran ọmọ aládé lọ́wọ́lọ́wọ́ báyìí ó kọjá ẹkún. Àwọn Fúlàní, ẹ bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń sọ fún yín, ẹ jọ̀wọ́, ẹ bá mi deliver message yìí káàkiri. Onímọ̀ ṣe sọ fún yín pé ẹ share program yìí, ẹ jọ̀ọ́. Now, ẹ bá wa sọ fún àwọn ènìyàn nílé wípé àwọn Fúlàní wọ́n ti resume sí ẹnu iṣẹ́ wọn, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa tí wọ́n lọ sílé ìwé, ẹ dákun, ẹ dábọ̀, ní ìlú kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ẹ lọ organize àwọn ènìyàn tí wọ́n pè ní vigilante, àwọn ọlọ́dẹ. Ẹ bá wa organize wọn kí wọ́n máa ṣọ́ àwọn ọmọ wa tó ń lọ sílé ìwé láwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé girama. Ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣètò ààbò, torí pé kò sí ààbò tó péye ní ilẹ̀ Yorùbá mọ́. Àwọn ìjọba wa ti fail wa, wọn ò fún wa ní in tó jẹ́ ètò ààbò ti mẹ́ẹ̀. Àwọn ò dẹ̀ wo ètò ààbò rárá rárá, bí kò ṣe wípé bọ́n ṣe máa kówó jẹ nìkan ló wà lójú wọn. Ẹ jọ̀wọ́, ẹ bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá wípé àwọn gbénigbéni wọ́n ti padà sẹ́nu iṣẹ́ o. Àwọn gbénigbéni wọ́n ti padà sí ẹnu iṣẹ́. Information yẹn tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí wípé wọ́n tún jí àwọn ọmọ school, wọ́n jí wọn kó ní ìlú Èkìtì. Wọ́n ní wọ́n tún wọ ìlú Èkìtì, wọ́n ti kó àwọn ọmọ school lọ. Ẹ̀yin ọmọ Yorùbá nílé, ẹ̀yin tẹ́ wà lọ́ṣun Òṣogbo, ẹ jọ̀wọ́, ẹ bá wa bójútó àwọn ọmọ yín báyìí o, ó ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ náà ni àwọn olóògùn owó wọ́n tuntun jáde. Ṣe mọ̀ pé wọ́n ti pààrọ̀, wọ́n ti change owó wọn? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Information tí mo fẹ́ fún yín ni mo fẹ́ kẹ́ ẹ gbà yìí. Daddy mi Òòṣà Ńlá Ọlátúnjí Àkànní Ìṣọ̀lá, mo kí yín, mo kí yín o bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Akọni ọkùnrin, ẹ káàbọ̀ sà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ jọ̀wọ́, ẹ bá mi sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá wípé àwọn gbénigbéni wọ́n ti pọ̀ ní ilẹ̀ Yorùbá báyìí. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé a máa fún yín ní àwọn information tó ń lọ? Ẹ mọ̀ mí náà. Ṣe mọ̀ pé wọ́n ti pààrọ̀ owó Nàìjíríà? Bọ́ndẹ̀ ṣe pààrọ̀ owó Nàìjíríà yẹn, ó affect àwọn tí wọ́n ṣe oògùn owó kọ̀ọ̀kan, ó affect wọn torí pé wọ́n fẹ́ renew oògùn owó yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ share ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó dé ibi tó yẹ kó dé nílẹ̀ Yorùbá. Wọ́n ti pààrọ̀ owó Nàìjíríà.
Àwọn olóògùn owó dẹ̀ fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ pààrọ̀ owó eléyìí tó ń bẹ, eléyìí tí ẹ bá yẹ èèyàn náà gbé síbẹ̀ tó ń pọ̀ fún wọn, ẹni tí tó ń lò tó fi pọ̀ owó yẹn náà ń sìn, wọ́n fẹ́ renew owó yẹn padà, torí pé owó old note, bí báǹkì ṣe bọ́ ṣe ń gbìyànjú láti kó owó old note kúrò ńlẹ̀, bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ làwọn òrìṣà tí wọ́n fi ń pọ̀ owó yìí fẹ́ kó àwọn owó eléyìí tí wọ́n ti ń lò náà kúrò ńlẹ̀, ó fẹ́ pọ̀ tuntun fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ jọ̀wọ́, mo fi títóbi Elédùmarè bẹ̀ yín. Ṣé ẹ rí, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní release owó púpọ̀ síta báyìí, kẹ́ ẹ mọ̀ wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jí àwọn ènìyàn gbé lọ́nà ìlọ́po ìlọ́po, torí ìjínigbé máa pọ̀, ó máa wà rampant gidi gan. Ṣé ń gbọ́rọ̀ mi? Torí pé kí ni? Oògùn owó tí àwọn ènìyàn ṣe, owó ní old note ní ṣe pé àwọn òun print owó tiwọn, wọn ò print ẹ̀ nínú báǹkì. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. Àwọn olóògùn wọn ò print owó wọn ní báǹkì o. Ó ní ibi tí wọ́n ó ní tó ń gbé sí, ibi tó ń gbé sí tó ti ń pọwó fún wọn ò ṣe mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé eléyìí ò lè pọwó, kò lè pọ̀ eléyìí tó ń lò tẹ́lẹ̀ ń sìn, kò lè pọ̀ new note, kò lè pọ̀ new note jáde. Old note láti fẹ́ máa pọ̀. So ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ bá wà lókè òkun, ẹ dákun, ẹ gbé fídíò yìí, ẹ gbé bá àwọn tó wà nulẹ̀. Ẹlẹ́mi àròlé ọmọ bàbá tẹ́ntẹ́ ẹni mo ní kàn gba information yìí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bójútó àwọn ọmọ wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bójútó àwọn ọmọ wọn, torí pé àwọn ìjì, ẹ gbàgbé, kì í ṣe Fúlàní nìkan ló ń jiyàn gbé nílẹ̀ Yorùbá o. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ṣe oògùn owó, wọ́n fẹ́ rì níwọ̀ agbára wọn. So fún díẹ̀ yìí, ọlọ́mọ, kìlọ̀ fọ́mọ rẹ. Ọlọ́mọ, bójútó ọmọ rẹ nínú ilé àbí tó bá ń jáde, bójútó ọmọ rẹ. Ẹ̀yin tí ẹ jẹ́ principal, ọ̀rọ̀ kàn yín o. Ẹ̀yin tí ẹ jẹ́ proprietor, ọ̀rọ̀ kàn yín o. Proprietress, ọ̀rọ̀ kàn yín o. Ẹ súnmọ́ bí o. Kìkọ́ ń ṣe pé káwọn ọmọ ó wá nìkan. Tí ó bá jẹ́ wípé ẹ lè pe àwọn òbí, àwọn òbí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kọ́lẹ̀ ní data tẹlifíwọ̀n bẹ̀tẹ̀, èmi mọ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí yẹn, bá mi share. Ẹ̀yin tí ẹ jẹ́ principal school àbí headmaster, headmistress, ọ̀rọ̀ kàn yín, ẹ súnmọ́ bí kí n tó bọ́ sórí topic ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ treat lọ́sàn-án yìí. Ẹ báyà ẹ máa ṣe ìpàdé pẹ̀lú àwọn òbí lọ́mọ, torí pé wọ́n mo ti rí, wọ́n ti sọ fún mi o, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀. Àwọn olóògùn owó ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ pààrọ̀ oògùn owó wọn. Mo máa ń pa àrólé bàbá tẹ́ntẹ́, mo máa ń pariwo, mo máa ń fọn rere. Àwọn olóògùn owó ilẹ̀ Yorùbá, pẹ̀lú owó tuntun tó kó jáde, wọ́n fẹ́ pààrọ̀ owó wọn. Ṣé ń gbọ́dọ̀ mi? Old note ni wọ́n ń lò tẹ́lẹ̀, wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀ sí new note. Bàbá mi Òòṣà Adétúnjì Àkànní Ìṣọ̀lá, akọni ọkùnrin, ẹ dákun, ẹ bá mi mú ọ̀rọ̀ yìí, ẹ bá mi tún sọ lórí ìkànnì yìí. Ó ṣe pàtàkì nítorí pé ó rọ̀ mẹ́mí. Ẹ bá mi gbúfọ́ ẹ lórí ìkànnì yìí, akọni ọkùnrin. Ẹ dákun, ẹ bá mi share program yìí kó lè dé etí àwọn tó yẹ kó dé. Ṣe mọ̀ pé ìkìlọ̀ ni mo ṣe ń fún yín, information ni mo ṣe ń fún yín. Mo sì máa ó sì láwọn kankan tí mo fẹ́ bọ́ sí lórí. Mo sì sọ fún yín pé lónìí, ètò tòní, pẹ́pẹ́ yẹ máa gbọ́mọ pọ̀n. Ẹ̀yin tèmi, mo ní new note. Àṣírí kan ló bẹ́ ló tú sí mi lọ́wọ́ tí mo fi ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Ẹ̀yin náà mọ̀ pé mi ì dédé ń sọ̀rọ̀ o. Àṣírí kan ló tú sí mi lọ́wọ́ o. Àṣírí kan ló tú sí mi lọ́wọ́, ṣùgbọ́n mo sì ń ṣe ìwádìí dáadáa kí n tó gbé ètò yẹn jáde. Àṣírí tó tú sí mi lọ́wọ́ ni mo fi ń sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tí n bá dẹ̀ sọ́dọ̀, ó tún lè má nídìí kí n tún gbé jáde. Tẹ́ bá ti tẹ̀yìn tẹ́ ń gbọ́ mi bá ti gbọ́. Now, mo ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bójútó àwọn ọmọ yín ibikíbi tó bá ń lọ. Àwọn olóògùn owó, old note ni wọ́n ń lò tẹ́lẹ̀. Now sìn in tí ó ń pọ owó fún wọn ò lè pọ old note fún wọn, kò lè pọ new note fún wọn. Wọ́n wá fẹ́ pààrọ̀ ẹ̀ sí new note. Kí náà dẹ̀ máa fi ṣe ẹ? Ènìyàn ni, ẹ̀yin náà mọ̀. So fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kó débi tó yẹ kó dé. Now, ẹ̀yin ẹ mo dárúkọ yín lẹ́ẹ̀kan, ẹ̀yin principal, proprietress, proprietor, ẹ̀yin headmaster, headmistress, ẹ súnmọ́ bí. Now, bóyá nínú ìrìn àjò tí à ń sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, bóyá ẹ máa pe gbogbo àwọn òbí lọ́mọ tẹ máa ní kán wá sí school yín. Bó bá jẹ́ hundred hundred naira àbí fifty fifty naira lẹ máa ní kí òbí kọ̀ọ̀kan dá kẹ́ ẹ fi gba ọlọ́dẹ, tó jẹ́ pé ọlọ́dẹ yẹn ló máa dúró, ọlọ́dẹ yẹn máa dúró síbi tó jẹ́ pé báyà ẹ̀yin tí school yín wọnú, tẹ́ mọ̀ pé kò sí àwọn ọmọ máa gba pàlàpolo. Èdè Àkúrẹ́ nìyẹn, ó ti yé yín. Wọ́n máa fẹ́ gba pàlàpolo. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní pàlàpolo. Ìwọ tó o bá mọ̀, lọ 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 Google ẹ̀ lórí net. Ó ti yé yín. Tẹ́ ẹ mọ̀ wípé ọ̀nà yẹn kò sí ni ó máa ní kọ́lọ́fín kó tó di pé wọ́n dé school. Ẹ̀yin tèmi, mo ní tí ọ̀rọ̀ gbogbo rádaràda àwọn yìí tó bá lọlẹ̀, ìjínigbé máa lágbára gan, tó máa pọ̀ gan, tó máa lágbára, tó máa ní agbára gidi gan.
Torí pé ìjọba ilé ìtọ́ ẹ dìbò tẹ́ ẹ jó fún àyè ìjọba rádaràda ni. A dẹ̀ mọ̀ pé lágbára Elédùmarè, Yorùbá Nation máa ó ń bọ̀, ṣùgbọ́n kó tó dé, a fẹ́ kí Yorùbá Nation kó bá yín láyọ̀ àti àlàáfíà ni. A ò fẹ́ fojú sunkún ẹnìkankan yín. Òun ló mú èmi àròlé ọmọ bàbá tẹ́ntẹ́ ń pariwo fún yín sìn. Ẹ pé àwọn òbí ọmọ tẹ́ ẹ̀ ń kọ́ nílé ìwé, ẹ gbàgbé, ìjọba ò lè ṣe é ní ti ààbò fún yín. Bó bá jí owó kéékèèké, ẹ béèrè lọ́wọ́ àwọn òbí yẹn, ẹlẹ́ẹ̀fẹ́ fi gba ọlọ́dẹ. Ọlọ́dẹ yẹn ó máa dúró síbi tó jẹ́ wípé ibi tẹ́ ẹ mọ̀ pé yà táwọn ọmọ school tó bá ń bọ̀, ojú máa rí wọn. Now, ọlọ́dẹ yẹn máa dúró, wọ́n lè tó bí méjì, mẹ́ta, ó lè jẹ́ méjì. Ọlọ́dẹ kan tó yẹ pé ẹ ti mọlé ẹ, ẹ ti mọ̀nà ẹ, ẹ ti gbogbo ìgbésí ayé ẹ lẹ ti máa mọ̀ kó tó di pé ẹ gbà síṣẹ́ yẹn. Lẹ́yìn tí ẹ jẹ́ adarí ilé ìwé ni mò ń sọ̀rọ̀ yìí o, tẹ́ ẹ jẹ́ ọ̀gá ilé ìwé. So tẹ́ bá tún ṣe léyìí, ó tún máa dáàbò bo àwọn ọmọ tí ẹ̀ ń kọ́. Ẹ wá mú ọlọ́dẹ yẹn, ẹni kẹyọ kò dúró. Tí àwọn ọmọ school bá ti wá ń bọ̀, ẹyọ kan tó kù ó máa mú àwọn ọmọ yẹn láwọn ọlọ́dẹ tó dájú. Ẹ máa àwọn ọlọ́dẹ yẹn máa wá mú àwọn ọmọ yẹn, á mú wọn lọ sí school, á mú wọn dé ẹnu ọ̀nà school láti wọlé. Dẹ̀ tí àwọn ọlọ́dẹ méjì yẹn tí wọ́n bá wá parí iṣẹ́ yẹn, tó ti táwọn ọmọ school ti tán, tó ti di pé kò sí ọmọ school kankan tó tún fẹ́ wá sí school mọ́, torí ẹ ti ṣe ìkìlọ̀ fún wọn wípé lẹ́yìn aago bí eléyìí o, ẹ má wá school mọ́ o. Lẹ́yìn tó bá mọ̀ pé o late, má tún wá sí school o. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé o fẹ́ wá, tètè wá nígbà tí ọlọ́dẹ máa dúró síbẹ̀. Ọlọ́dẹ tiẹ̀ lè dúró gan títí da bí àsìkò tó ẹ mọ̀ wípé yà ìgboro á ti dá, kò sọmọ school tó máa fẹ́ wá. Then àwọn méjì, èmi kàn ń sọ ni o, ẹ lè gbàjú méjì lọ o. Àwọn méjì, torí nǹkan tó yẹ káwọn ọlọ́dẹ, tó yẹ káwọn ìjọba wa máa ṣe nìyẹn. Àwọn Àmọ̀tẹ́kùn, irọ́ tó ń dá kiri, irú àwọn Àmọ̀tẹ́kùn yìí, ó yẹ kó máa each school ló yẹ kó máa kó bí márùn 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 fún ní each school. Ó yẹ kó pín ní, because wọ́n mọ̀ pé orílẹ̀-èdè tí wọ́n wà, orílẹ̀-èdè ẹ̀jẹ̀ ni, ṣùgbọ́n wọn ò ní ṣe é. Ìdí nìyí tá a fi ń pariwo fún yín, torí pé nílùú Èkìtì ń sìn, wọ́n lọ kó àwọn ọmọ school bẹ́ẹ̀. Kò dẹ̀ sí méjì wọ́n fẹ́ tó ń bá fi wọ́n ṣòwò. Èyí tó bá béèrè owó tí ò bá rí, wọ́n á pa, wọ́n á yọ bọ́ọ̀dì ẹ̀, wọ́n á lọ túta àbí kọ́dà kọ́ta fáwọn ológo owó. So ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni, ẹ lọ gba ọlọ́dẹ sí school yín. Ọlọ́dẹ yẹn ló máa bá yín ṣọ́ school yẹn, ò ló máa dúró títí tẹ́ ẹ máa fi jáde school. Ọlọ́dẹ yẹn máa wà ń bẹ̀ láwọn tó níbọn lọ́wọ́ ni òtán dẹ̀ lóògùn lára tó ẹ pé tó bá gbọ́ èyí táwọn àwọn ọlọ́dẹ tó lè dúró. Ẹ lọ gbà á sí ilẹ̀ Yorùbá, ẹ lọ gbà á sí school. Mò ń pariwo nítorí pé ó ṣe pàtàkì. Ìbáà jẹ́ private school, ìbáà jẹ́ public school, ẹ lọ gba ọlọ́dẹ. Kì í ṣe àwọn ọlọ́dẹ tó tí ò ṣe bó ṣe OPC ni, ẹ lọ gba OPC. Bó ṣe àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ni, ẹ lọ gba ọlọ́dẹ ìbílẹ̀, torí pé àwọn ará bí ń sìn ilé ìwé náà kọ̀ wọ ọbẹ̀, wọ́n á dẹ̀ kọ́ àwọn èèyàn lọ. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí mo sọ yìí fún ààbò àwọn èèyàn wa. Ọlọ́run Elédùmarè àdúró tì wá o, à ní fojú sunkún ara wa o, lágbára Elédùà. Now, ẹ̀yin tèmi, ẹ jẹ́ n bọ́ sí abala kejì. Abala kejì tí mo fẹ́ bọ́ sí ni ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, Ọlọ́run Elédùmarè, ọba atẹ́rẹrẹ kárí ayé, ẹlẹ́rù nìyí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àǹfààní tútù wà fún gbogbo àwọn ọmọ Yorùbá báyìí. Àbí kí n sọ wípé láìpẹ́ láì jìnnà, ẹ tún máa máa rí rally wa ní ilẹ̀ Yorùbá. Láìpẹ́ láì jìnnà, rally tún bọ̀. Ẹ tún lè máa wò ká ṣé rally lọ́rọ̀ wá kan ní kíní kan. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ máa máa fi rí ní ìrí wípé tẹ bá ń rí rally tó ń lọ lóògùn, tó ń lọ lọ́ṣogbo, tó ń lọ nìbàdàn, tó ń lọ káàkiri, inú ọkàn yín á tún mọ̀ wípé inú yín á tún dùn. Ẹ lè mọ̀ wípé lóòótọ́ o, Yorùbá Nation ó sì ń tẹ̀síwájú ni. Ṣe pé mo sọ fún ilé ẹ̀kọ́, àwa ò mọ̀ nípa báyà ẹnìkan dìbò àbí wọn dìbò, à disturb wọn. Èmi náà dẹ̀ mọ̀ pé wọn ò lè disturb tiwa náà. Àwọn ọ̀gá wa gbogbo wọn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, iṣẹ́ ń lọ ní abẹ́lẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ yẹn, àwa náà fẹ́ máa jáde padà. So ẹ̀yin èèyàn wa, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí wa. Gbogbo ẹ̀yin tí ẹ ti gbé flag yín, tẹ́ ti gbé kọ́ sínú ilé, ẹ jọ̀wọ́, àsìkò yìí, ẹ lọ gbé jáde. Àṣẹ wá látòkè ní o, kì í ṣe wípé báyà ẹnu èmi àrólé rẹ ti gbọ́ o. Àṣẹ wá látòkè. A máa bẹ̀rẹ̀ sí tún ní jáde láti máa fi ẹ láti máa sọ pé Yorùbá Nation la fẹ́, self determination. So Yorùbá Nation, a tún máa máa jáde, torí pé àwọn wèrè kan la pause fún tẹ́lẹ̀. Ṣe mọ̀ pé bá ṣe ń gbé nígbà yẹn lọ́hùn, tá gbé kínní, tá gbé kejì, àwọn náà tún jáde lọ́jọ́ kejì, wọ́n á tún sọ̀rọ̀ tiwọn: ẹ lọ reclaim, ẹ lọ ṣe kínní kan, ẹ lọ ṣe gbá. Gbogbo nǹkan tá à ń ṣe, wọ́n á dàrú. Tá a bá ti gbé bẹ́ẹ̀, àwọn náà tún gbé tiwọn. Tá a bá ṣe báyìí, àwọn náà tún gbé tiwọn. Òun la ṣe pause fún wọn. So bí pause ta dẹ̀ pause fún wọn sìn, àti pause fún wọn sìn láti pé kí wọ́n tẹ́ ìfẹ́ nu wọn, kí wọ́n tẹ́ lójú gbogbo ọmọ Yorùbá. Mo ní ẹ tún máa máa rí wa pẹ̀lú rally wa tá a máa máa jáde. Ẹ máa rí ẹlẹ́gbẹ́jẹgbẹ́, gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tá a jọ di Yorùbá Nation mú, ẹ tún máa máa rí wa pẹ̀lú flag wa nígboro. A tún máa máa jáde.
Láti sọ fún orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa ò ṣe mọ́sẹ̀. So ẹ̀yin tèmi, kò sí ìrẹ̀wẹ̀sì kankan fún iṣẹ́ Yorùbá Nation, torí pé àwọn ọ̀gá wa ò dáwọ́ dúró nísàlẹ̀. Bàbá wa Bánjí Akíntóyè lóògùn ọ̀fẹ́, bàbá mi, mo kí yín, ẹ̀ dàgbà ẹ̀ dògbó. Bẹ́ẹ̀ náà ni bàbá wa olóyè ọmọ Adéyẹmọ lóògùn ọ̀fẹ́ o, bàbá, mo kí yín. Bàbá gan náà ò dáwọ́ iṣẹ́ dúró, lójoojúmọ́ ni bàbá ń ṣiṣẹ́. So ẹ̀yin ọmọ Yorùbá, mo announce fún yín lónìí wípé rally wa ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jáde, ẹ jáde fún rally. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ gbé flag yín, márùn ni yín, 10 ni yín, ẹ jáde síta. Ilẹ̀ bàbá wa la wà, ilẹ̀ Yorùbá la wà. Ọmọ àwọn tó dẹ̀ jẹ́ ìjọba wa náà, àwọn náà ń rí ní ìrí wípé ènìyàn ni wá, àṣẹranko. So gbogbo ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́, a fi àkókò yìí mo fi ń pè yín wípé àkókò tá a wà yìí, ẹ jẹ́ ká tún máa jáde síta. Àṣẹ ti wá látòkè láti ibi tí àwa belong sí. Ṣé ẹ mọ̀ wípé bàbá mi olóyè ọmọ Adéyẹmọ, ó ní mo tẹ̀lé tí mo gbà fún, àti bàbá mi Professor Banji Akíntóyè. Ohun tá a dẹ̀ gbé lọ́wọ́ kì í ṣe crime, self determination ni, alẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin. So fúdìí èyí, mo fẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́, ká máa jáde síta láti sọ wípé láti polongo orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ ní flag nílé, ẹ kó flag síta. Bẹ́ẹ̀ náà látún wá ń rọ gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ tí ẹ ti ń ṣe ń gbà yẹn kó tó di pé a pause fún àwọn ìyá olórí burúkú wọ̀nyí, àwọn ajá àti ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀gàn àti dérègbè tí a fi pause fún wọn. Ẹ̀ àkókò tó o tá a tún máa gbéra wa lárugẹ. Ṣùgbọ́n náà ń sì ṣàmọ̀ pé bí pause ta pause, bàbá mi Ọládùúrà, mo rí yín bẹ́ẹ̀ wọ̀, ẹ̀ káàbọ̀. Àdìtú ọ̀rọ̀, mo kí yín. Mary Olóyèdè, mo kí yín. Àwọn òmìnira ìsọnù, àwọn wèrè, mo ń bọ̀ lórí wọn. Voice note tí wà lọ́wọ́ mi tí mo fẹ́ play, ọ̀rọ̀ ń bọ̀ lórí wọn. A sì máa kọ́ wọn ní kòkòrò lórí, a máa gbá wọn kòkòrò lórí. Ẹ̀yin tèmi, ṣé ẹ mọ̀ pé a pause fún wọn pé kí wọ́n lè tẹ́ káyé ó lè rí wọn? So ẹ̀yin náà ti mọ̀ wọ́n, ẹ ti mọ ìyà tí wọ́n kọ tó ń kọ àtàwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ mọ̀ wá dáadáa, ẹ rí wa, ẹ dẹ̀ mọ̀ iṣẹ́ tó ń bẹ lọ́wọ́ oníkálukú wa, gbogbo wa lẹ rí o. Àkókò ti tó ń sìn láti wípé ká tó padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ wípé olùrànlọ́wọ́ flag nìyín, tó ẹ pẹ́ máa ń print ẹ̀, ẹ̀já tó bẹ̀rẹ̀ pé bóyá ẹ torí pé wọ́n ti dìbò, kò sí, kò sọ́nà bẹ́ẹ̀ mọ́, kò sí tó jọ o. Ìjà òmìnira rèé o, no going back la fàwọ́dá. Lẹ́yìn tí ẹ bá mọ̀ wípé lóòótọ́ lódodo Yorùbá Nation lẹ́gbẹ́ lọ́wọ́, tẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ lódodo Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá lẹ́yìn ń fẹ́, ẹ ní bá wọn wò níwò wípé wọ́n ti dìbò, pé torí bẹ́ẹ̀ ẹ ti surrender fún wọn. Kẹ́ ẹ wò pé torí pé wọ́n ti dìbò náà sì ẹ ti káwọ́ sókè, kò sí tó jọ o, kò sí tó jọ. Now àǹfààní ti wà láti àṣẹ látòkè ni rally wa tún máa padà bẹ̀rẹ̀. Rally Yorùbá Nation láti ọ̀dọ̀ bàbá wa CSI, láti ọ̀dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè, láti ilẹ̀ Yorùbá, rally wa máa tún padà bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ní ẹsẹ̀ kùkú oníkálukú yín, ẹ̀ tún jẹ́ a máa jáde síta. Kò sí tó lè fi wá ṣe. Ọmọ Yorùbá mà ní wá, ọmọ Yorùbá ni wá. Ṣebí ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú Èkó? Ṣebí ẹ rí àwọn ọmọ Yorùbá náà pé àwọn ọmọ Yorùbá Nation, ṣebí ẹ rí pé a jáde sí wọn? Àrònìrò wípé ẹ wọn adé Èkó, wọ́n yìnbọn lù wá. Èmi àrólé lórí pé ọmọ ìkòbòkòbò fẹ́ gba Èkó, odidi program bíi méjì ni mo ṣe. Mo ṣe kan pẹ̀lú àdìtú ọ̀rọ̀, mo tún dá ṣe kan fún ara mi láti fi make sure pé ilẹ̀ Yorùbá ò bọ́ sọ́wọ́ ìkòbòkòbò. Èmi ò sọ pé kó lọ dìbò, ṣùgbọ́n èmi gbà ládùúrà gbogbo nǹkan tó máa mú Yorùbá, tó máa mú Èkó dúró tí òfin ní bọ́ sọ́wọ́ ìkòbòkòbò, tí Yorùbá Nation fi máa wá gbà lọ́wọ́ ẹni tó bá wà, òun ni kó bá wa fi síbẹ̀. Àdúrà mi ni ó pè mí kí bó ṣe ń lọ yìí sìn tí wọ́n ní Sanwó-Olú, wọ́n kọ àga tí Sanwó-Olú gbé jókòó ń bẹ̀, wọ́n ya ni. Àwọn ọmọ Yorùbá Nation aya ni. Tá àkókò bá dẹ̀ ti tó, tó bá ti tá àsìkò yẹn, a máa yẹ ẹ́ díẹ̀. Tó bá wù kó fìdí jálẹ̀, ó lọ́mọ̀. Bí ò bá dẹ̀ fìdí jálẹ̀, kó ra ká dẹ̀ sọ fún yá dìde, tó dẹ̀ ra dìde wọ́ọ́rọ́wọ́, ó ṣoríire náà nu. So ẹ̀yin tèmi, so ilẹ̀ Yorùbá, àwọn olórí wa náà, àwọn náà ti mọ̀, wọ́n ti mọ̀, àwọn náà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ làwa náà ti ń sọ fún wọn. Arala, ok, Arala Olúwa Ọlátúbọ̀sún, ẹ ṣeun bàbá mi Arala Olúwatúbọ̀sún Ọlátúbọ̀sún, mo kí yín. Well done, my brother. May God bless you with you. Okay, may God be with you, be with you too, my brother. Love you. Ẹ̀yin tèmi, so now sí àwọn ìjọba yìí, ẹ bá àti gbójú wa jáde, ẹ wọ́n máa mú wa, kò sí tó jọ ọ́. Ṣé bí ilẹ̀ bàbá wa là ń jà fún? Ilẹ̀ bàbá wa là ń jà fún. Tí orílẹ̀-èdè Yorùbá Nation bá dé, gbogbo àwọn olóṣèlú yìí náà tó bá sọ pé àwọn náà tún sì fẹ́ jẹ́ kíní, òfin wa náà máa tẹ̀lé, òfin tí àwọn ọ̀gá wa lókè, àwọn adarí wa ń gbà náà tọ́lọ́run Elédùmarè bá gbàṣẹ lé lọ́wọ́, òfin tó bá fi ilẹ̀ ni. So fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo rọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ń wò pé ǹjẹ́ Yorùbá Nation ṣì exist, ǹjẹ́ Yorùbá Nation ṣì wà ṣá, Yorùbá Nation wà o. Kódà lọ́wọ́ yìí, à ń sá eré gidi ni, torí pé ẹ̀yin náà mọ̀ pé ìjàngbara kì í ṣe ìjà, kì í ṣe ìkọ́ bọ̀rọ̀bọ̀rọ̀, kì í dẹ́ ń ṣe nǹkan kíákíá. Àwọn ìyàwó èrè ló kàn gbé wa ní mugun gbà yẹn pé òmìnira 2022, òmìnira 2020. Àwọn ló gbé wa ní mugun gbà yẹn táwa náà fi ń pariwo ẹ Yorùbá Nation now, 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 òmìnira 2022 kíní kan lóòná. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire, ṣùgbọ́n àwọn àti tètè fura ń gbà pé àwọn alábọ̀dé là ń bá ṣe. Ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation tọkàntọkàn, tí ẹ jẹ́ olólùfẹ́ olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, àṣẹ wá látòkè o. Ẹ máa jáde lógúnlógún, ẹ máa jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n láti máa kéde orílẹ̀-èdè Yorùbá, láti máa kéde orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa jáde, ẹ máa gbé flag yín jáde. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí wa náà, àwa náà á jáde, torí pé ilẹ̀ bàbá wa ni orílẹ̀-èdè. A lọ Kútọ́nù, a lọ sí ilẹ̀ Haúsá, a lọ sílẹ̀ Ìgbò. Orí ilẹ̀ wa la ti agitate. Àdẹ̀báyànjà látọjọ́ ta ti àbáyànjà rí. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, ẹ ṣe ọkọ̀ akin, torí pé àṣẹ ti wá wípé ká máa jáde ní wọ́ọ́rọ́wọ́. Ìwọ tó bá yẹ pé speaker ló lè gbé, gbé speaker ẹ jáde, gbé flag ẹ jáde. A máa gbé media sí ẹ lórí tá a máa wò ẹ́, gbogbo nǹkan tó ń ṣe la máa ṣe. So no going back, kò sí ìpadà sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àdúró tán ni. Àwa ò dẹ̀ bẹ̀rù, a bẹ̀rù ìjọba, torí pé ìjọba gan fúnra ẹ̀ mọ̀ pé ìta bá gba kínní, ìrọ̀rùn ló máa jẹ́. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ wá ni, mo bẹ̀ wá láti wákàtí. Ẹ̀yin ọmọ Yorùbá, bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, ó yẹ ẹ tún bẹ̀rẹ̀ sí ní ṣe o, torí pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Ṣe pé tẹ́lẹ̀ a máa jáde agbábá, kò sí yẹn mọ́. Tẹ́ẹ̀rí bàbá Professor Bánjí Akíntóyè, tẹ́ bá ti rí wọn tó ju ọ̀rọ̀ tó yẹ kó ń sọ ní public, òun náà máa wá sọ ní public. Eléyìí tí ò bá yẹ kó sọ, ó ti yé yín, wọn á daṣọ bò kí àwọn olórí burúkú wọ̀nyí kí wọ́n má bàa ṣe kíni, kó má bàa tún máa bẹ̀rẹ̀ sí ní ṣe kàjú ẹ̀ kiri. So ẹ̀yin ọmọ Yorùbá, a kú oríire o, a kú oríire. Láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Àsímí kì í ṣe pé ẹ bá wò pé àwọn ti dìbò, kò sí Yorùbá Nation, ẹ gbàgbé ẹ. Yorùbá Nation lè dé lọ́dún yìí, ẹ gbàgbé o. Olódùmarè ni o, iṣẹ́ tí Olódùmarè ti fọwọ́ sí ni o. Kò sí ẹ̀dá alààyè kankan tó lè yẹ o. Ṣèbí ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ báyìí. Peter Obi, ó ń tẹ ọ̀fun Pala Blue ni, ó ń tẹ ọ̀fun ẹ̀ gidi. Ẹ̀yin ẹ̀sùn tó ti fi kàn ní United States ní lọ́jọ́ sí pé ó ń gbé egbòogi olóró, ṣe mọ̀ pé Peter Obi ti lọ wú ẹ̀sùn yẹn padà jáde? Ó ti fi ń kọ Tinubu pé ẹni tó ń gbé egbòogi olóró, báwo ló ṣe máa di ààrẹ orílẹ̀-èdè? So ẹjọ́, àdúrà yẹn ni kẹ́tù bàbá máa tẹ̀ mọ́ wọn lára pé kí Ọlọ́run kó dá èdè àìyedè sí wọn láàrin, kí Yorùbá Nation ó lè fi jáde, kí ìrọ̀rùn ó lè dé bá gbogbo ọmọ aládé. So ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ gbogbo àwọn ọmọ Yorùbá Nation pátápátá nílé àti lókè òkun, mo bẹ̀ yín, ẹ jẹ́ á tún máa jáde fún rally. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ láti òkè, tẹ́lẹ̀ máa bá wa ṣe pamphlet, tẹ́lẹ̀ máa bá wa ṣe àwọn flag kéékèèké, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a nílò yín, a nílò yín. Ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀, ẹ má jò ó sún wa. Ṣèbẹ́ yìí náà ti rí àwọn tó ń scam wa, àwọn tí wọ́n gbowó yẹn tí wọ́n ń ná lọ́nà ẹ̀rú, ṣèbẹ́ ti rí wọn, gbogbo wọn lẹ́mọ. Àwọn ìyá Onítìrí, ẹ ti mọ ibi tí wọ́n dúró sí, ẹ mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ mọ nǹkan tí wọ́n gbé lọ́wọ́. Àwa tá a jẹ́ ti bàbá olóyè ọmọ Adéyẹmọ, ẹ mọ̀ pé ojú ọ̀nà làwa wà. Ẹni tí Ọlọ́run gbé orí fún òun là ń tẹ̀lé. Tí ẹ bá lọ sórí Google yín sì, tẹ bá type ẹ pé "Who is the leader of Yorùbá self determination?", bàbá wa Professor Banji Akíntóyè ló máa gbé jáde. So ẹni tó mọ̀nà làwa ń tẹ̀lé. So gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ lórí flag, lórí pamphlet, lórí banner, lórí gbogbo nǹkan, ẹ jọ̀wọ́, ẹ tún wá, ẹ jẹ́ àjọ tún máa ṣe. Ẹ má jò sún wa ká lè dé ilẹ̀ lérí wa, torí pé gbogbo wa pátápátá la máa jẹ sí ọwọ́ wa. Èmi àrólé ọmọ bàbá tẹ̀ntẹ̀n, máa jẹ sí ọwọ́ mi, kì wá ní ṣèmi nìkan, máa jẹ tọmọtọmọ, máa jẹ tayataya lórí iṣẹ́ tí mò ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Máa jẹ́ tìrantìran mi lágbára Elédùmarè. Ẹ bá mi fàṣẹ sí, ẹ̀yin náà jẹ tiyín. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ àtúnjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé tọ́rọ́ kọ́bọ̀ lẹ́tún lè ná lórí ọ̀rọ̀ pé ẹja print pamphlet, ẹja ṣe báyìí, ẹja ná, ẹja ṣe, ẹ má jò sún wa, ẹ má jò rẹ̀ wá. Gbogbo àwọn ọmọ wa lókè òkun, wọn ò lè sọ Yorùbá. Ẹ̀yin gan tẹ́ àwọn tó lè sọ Yorùbá gan, kábàkàbà ni wọ́n ń sọ. Ẹ̀yin ìyá gan, ẹ ti dàgbà sọ́hún, ẹ lè wálé torí ìpànìyàn tó ń lọ. Ẹ lè ní káwọn ọmọ yín wá school ní Nàìjíríà torí wọ́n máa jí wọn gbé. So ẹ jọ̀ọ́, ibi tẹ́ ẹ dẹ̀ wá yẹn kì í ṣe léyìn. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká tó jọ fọwọ́sowọ́pọ̀ padà. Gbogbo èyí tá ó ti sú mi, mo ti náwó náwó, àwọn ìyá Onítìrí lẹ̀ ń ná fún o. Mo ti náwó náwó, mo ti jẹ́ kiri ká wrong side lẹ̀ ń ná sí. Ibi tó yẹ kẹ́ ẹ ná sí, ẹ ná síbẹ̀ o. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ẹ jẹ́ ká tó jọ bẹ̀rẹ̀ kí gbogbo ẹ̀ tún máa kó tún máa lọ. Ṣáwọn arábí wọn ò lè rí wa mọ́, wọn ò lè rí wa, wọn ò lè gba information wa, wọn kò sí bá ṣe fẹ́ ṣe é. Ayé tẹ́lẹ̀ láti da irú pọ̀ mọ́ ṣàpà tá a mọ bó ṣe ń lọ. Wọ́n tẹ̀ ń pe ìkànnì kan ní ìkànnì aṣojú ẹgbẹ́ àpapọ̀. Ibẹ̀ yẹn, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ló kó síbẹ̀. Wọ́n tún kó àwọn ọmọ àlè ìyá Onítìrí Wọ́n tún kó wọn torí owó tó ń gbà lọ́wọ́ àwọn ìyá Onítìrí. Wọn àtòrí bẹ́ẹ̀ wọ́n. Ẹ̀yin tèmi, mo ṣe ń bọ̀ lórí wọn, kì í tí ì ṣe ní, torí mo rí tán tún ṣe jingle irọ́ kan jáde, tán tún pariwo ẹ kọ́ máa bomi tuntun ti rú, omi wèrè wo lóru. Ó ṣe ń bọ̀ lórí wọn. Ẹ̀yin tèmi, so ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ o, kẹ́ ẹ jẹ́ ká jọ jàjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ṣe rí, tá a bá sinmi, ìyà jẹ ìrandíran ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la. Ṣe bẹ́ẹ̀ yìí náà ti rí gbogbo ẹ̀ báyìí? Tá a bá dákẹ́, tá a láàṣẹ mọ́, pé ó sún wa, pé ó rẹ̀ wá, táwa ìbá ṣe nǹkan tá a ní ṣe nílé ayé, tá a bá dàgbà, tá a lọ tán, ẹ ṣe rí, ìran ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la, wọn á jẹ kísà nínú ìyà. Fúlàní máa di wọn mú báyìí lójú títì, máa bá wọn sùn ni. So ìdí nìyí tá a gbọ́dọ̀ sinmi nínú ìjàngbara tá à ń jà yìí. A gbọ́dọ̀ sinmi, a dẹ̀ gbọ́dọ̀ káàárẹ̀. Mo bẹ̀ yín ni, ẹ̀yin tó bá yẹ pé àfàdúrà jagun ní, tó yẹ pé àdúrà lẹ́ ń gbà fún orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ àtẹ̀sọ́mọ́. Ẹ̀yin wòlíì wa, ẹ tẹ̀sọ́mọ́ ṣe ọwọ́ yín. Ẹ̀yin àfáà wa, ẹ tẹ̀sọ́mọ́ àdúrà gbígbà lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ má dákẹ́ ẹbọ rírù. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ má dákẹ́ ẹbọ rírú, ẹ má jò ó sùn yín, torí pé àwọn ará bí àṣírí wọn ti tú, afẹ́fẹ́ wọn ti fẹ́, àtìrí fùrọ̀ adìyẹ gbogbo wọn. Àwọn náà ti mọ̀ pé àṣírí Nàìjíríà ti tú. Ṣèbí ẹ gbọ́ Portable, ó ní, "I am a baboon, I'm a baboon living in the zoo." Ẹ́ ó lọ́bọ lòun, ó nítorí pé inú aginjù nílùú àwọn ọ̀bọ lòun gbé. Ṣó parọ́ ni? Gbogbo wa ni, kì í ṣe Zazu nìkan, gbogbo wa ni. So ẹ jẹ́ ká gbára wa kúrò nínú zoo. Ọmọ aládé ni wá, kì í ṣe ọ̀bọ. Ṣùgbọ́n àwọn olórí burúkú wọ̀nyí náà sọ wá dọ̀bọ, torí wọ́n mọ̀ pé àmọ́ right wa, wọ́n mọ̀ pé àmọ́ right. Ọlọ́pàá kọ̀ déédéé àkìlẹ̀ kìkìkìkì nígbà tó wà náà wọ́n máa ṣe bí ojo, a máa ṣe bí ojo. Ò mọ right yẹ. Baboon ni wá, living in the zoo, baboon ni gbogbo wa. Not until tá a bá gba Yorùbá nation, not until tá a bá gba Yorùbá nation la tó máa kúrò nínú òkú ẹrú, la máa kúrò nínú ọ̀bọ, tá a máa dọmọ. Ìkànnì àdúrà, mo kí gbogbo àwa tí à ń wò wá lójú fọ́nrán yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo ìkànnì àdúrà yìí. Ibẹ̀ ni a ti ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀, ẹ ti rí ìkànnì àdúrà tí ó wọlé tó kí mi pé ẹ kú iṣẹ́ ọpọlọ bàbá mi. Ẹ jọ̀ọ́, ìkànnì àdúrà yìí, ẹ bá wa subscribe síbẹ̀, ẹ bá wa wọlé síbẹ̀. Síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn ní gbogbo àwọn ọmọ ọkọ ti ń gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá, both Muslim and Christian lájọ ń gbàdúrà ńbẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa. Ẹ lè darapọ̀ mọ́ wa náà lórí WhatsApp group wa. WhatsApp group náà, ẹ máa rí ní inú ìkànnì àdúrà yìí. Ẹ bá wa follow page yìí. Bẹ́ẹ̀ náà ní YouTube channel, ẹ bá wa lọ follow wọn. Ẹ ṣé púpọ̀. Now, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n tún bọ́ sí abala kẹta nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nítọjọ́ tòní. Mo ní voice note kan wà tí mo fẹ́ play fún yín. Ẹ ṣé mo ti kí gbogbo wa pé a kú oríire? Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, ẹ share ẹ fún mi, ẹ share ẹ fún mi. Ẹ gbọ́dọ̀ ti sọ fún gbogbo wa, ẹ jẹ́ ká jáde láti máa ṣe rally wa. Ẹ má jà bẹ̀rù ẹ, torí pé ohun tí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ àbí bàbá Professor Banji Akíntóyè bá ti lọ́wọ́, àṣeyè lálákànṣepo, àṣeyè ní. Ohun tá a gbé lọ́wọ́ kì í ṣe crime. À ń pààyàn, ẹ lè gbọ́ pàbọ̀ Yorùbá Nation kọ́pa àwọn ló ń pa wá, ṣùgbọ́n sìn àwọn náà ti rí gudugudu méje yàyà mẹ́fà táwa náà kó nípa pé kí ìlú Èkó má bọ́ sọ́wọ́ kòbòkòbò. Mo lèmi alára, mo ṣe program bíi méjì pé kò gbọdọ̀ bọ́ sọ́wọ́ kòbòkòbò sẹ́ẹ̀. Ẹ́ tó bá wà nílùú Ìgbò, ó lóun ṣílèdú. Tó wà nílẹ̀ Yorùbá, ó lé Gbádébọ̀ lòun, ó fẹ́ wá scam wa. So ẹ̀yin ọmọ Yorùbá, àwọn gan fún ara wọn mọ̀ pé kò sí wọn Nàìjíríà, torí tí wọ́n Nàìjíríà bá wà ní, wọn ò lè sọ pé kí Gbádébọ̀ àbí Ṣínèdú kó má jẹ governor l'Ékòó. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé eléyìí ò no, eléyìí ò ṣe wọ́n Nàìjíríà. So ẹ̀yin ọmọ Yorùbá, àwa Yorùbá Nation ti mọ̀ náà láti tètè pariwo pé irọ́ o, kò sí wọ́n Nàìjíríà kankan bì kan, kí àjòjì má gbalẹ̀ bàbá wa. So fún díẹ̀ yìí, àwọn ìjọba yìí náà máa tún dáàbò bò wá ní tá a bá ń jáde láti ṣe rally yẹn. Wọ́n máa fún wa ní ààbò tó péye, torí àbá nǹkan jẹ́, àbá dúkìá jẹ́, àwọ onímọ́tò ṣùṣù kágbá lójú, àwọ ọlọ́pàá ṣùṣù kágbá lójú, wọ́ọ́rọ́wọ́ la máa ń ṣe tiwa. So rally wa ó ti wá látòkè o pé ká tún bẹ̀rẹ̀ láti máa ṣe, kí Olódùmarè kó ràn wá lọ́wọ́. Now, mo wá fẹ́ ṣe ìkìlọ̀, àkókò ìkìlọ̀ leléyìí fún àwọn tí wọ́n ń gbó bí ajá, tí wọ́n ń gbìyànjú láti da omi àlàáfíà Yorùbá Nation nù, tí wọ́n bá ń béèrè lọ́wọ́ wa wípé àwọn wo gan ni ọ̀tá ilẹ̀ Yorùbá, àbí kí n sọ pé àwọn wo gan ni ọ̀tá Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Odùduwà tí a jọ ń jà fún yìí, àwọn wo ni wọ́n jẹ́ bí ọ̀tá wa? Ẹ̀yin tèmi, mo kọ́kọ́ fẹ́ béèrè yẹn lọ́wọ́ yín. Mo fẹ́ wò bóyá ẹ máa gbà á. Ẹ máa bá mi dárúkọ àwọn tí ẹ bá mọ̀ tí wọ́n jẹ́ ọ̀tá wa fún ìrìn àjò Yorùbá Nation tá a gbé lọ́wọ́ yìí, tí wọ́n jẹ́ alátakò wa. Ẹ bá mi tẹ̀ sórí fọ́nrán. Mo fẹ́ wò bóyá ohun tó wà nù mí náà ló ń wà nù tiyín. Ẹ bá mi tẹ̀ sójú fọ́nrán bẹ́ẹ̀ ṣe ń wò mí. Àwọn wo ló ń gbẹ̀yìn bọ̀bọ̀ jẹ́ tá a bá jáde lẹ́nìí tó máa jáde lọ́la pé báyìí tún ni, tá a bá sọ ẹ́ lẹ́nìí tó máa sọ tí wọn ò tẹ̀lé òmìnira 2022? Dúpẹ́ Onítìrí, ẹ bá mi máa àwọn tẹ́ ẹ mọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ ní o, Àti àwọn tó jẹ́ àtẹlẹ́ tí o ṣe subscribe kọ̀ mọ̀, ẹ tẹ̀ sórí fọ́nrán yìí. Bá tí wọ́n bá rí wọn á lè mọ̀ pé àwọn ọmọ Yorùbá o, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn ó yé wa, á rí wọn dáadáa. Ẹ bá mi tẹ̀ sójú fọ́nrán yìí torí pé ọ̀pọ̀ ènìyàn sì máa wo fídíò yìí tá a bá parí rẹ̀ tán. Ẹ̀yin tèmi, mo fẹ́ ṣe ìkìlọ̀, mo fẹ́ ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn. Ẹ bá mi máa tẹ̀ ná kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ bá mi máa tẹ̀, ẹ bá mi máa tẹ̀, ẹ bá mi máa tẹ̀. Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ ṣẹ́ mi mú. Fún mi ìṣẹ́jú díẹ̀, ẹ máa tẹ̀ o. Yeah. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin tèmi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin náà mọ̀, ẹ mọ àwọn tí ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́. Now, ìkìlọ̀ rèé fún Awíkonko, ìkìlọ̀ rèé fún Dúpẹ́ Onítìrí, ìkìlọ̀ rèé fún Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ ẹlẹ́dẹ̀ẹ́gàn, ìkìlọ̀ rèé fún àwọn tó jẹ́ ajá wọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn wọn, ìkìlọ̀ rèé fún wọn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ní ká ṣe ìkìlọ̀ yìí fún wọn. Mo láǹfààní àti ọmọ bọ̀tá àti Saheed ọmọ bọ̀tá, àti Saheed ọmọ bọ̀tá, mo fẹ́ ṣe ìkìlọ̀ yìí torí pé mo láǹfààní láti wà nínú ìpàdé kan tí àwọn ènìyàn wọ̀nyí dẹ̀ ń sọ, wọ́n ti rí àwọn tí mo dárúkọ yìí ní ìrí wípé àwọn ni wọ́n jẹ́ ọ̀tá dagboru láti ba iṣẹ́ Yorùbá Nation yìí, láti bà á jẹ́. Àwọn ènìyàn wọ̀nyí, ẹ̀yin tèmi, ẹ bá mi ṣe ìkìlọ̀ fún wọn o, torí pé ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ẹ bá wa kì wọ́n nílọ̀ torí pé láìpẹ́ láì jìnnà wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ṣẹ́ ọwọ́ wọn o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹlẹ́dẹ̀ẹ́gàn, ẹ bá mi kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún gbogbo àwọn tí ẹ mọ̀ wípé wọ́n jẹ́ ọ̀tá orílẹ̀-èdè Yorùbá tuntun tá à ń pè é fún yìí, nítorí pé nínú ìpàdé tí mo láǹfààní láti wà yìí, lójoojúmọ́ ni àwọn aráabí ń gbàdúrà lórí pé kí àwọn aráabí tí wọ́n ń da omi Yorùbá Nation rú yìí kí wọ́n kábàámọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Gbogbo ìgbà tí n bá ti wà nínú ìpàdé yìí ni wọ́n máa ń gbàdúrà ní ìgbà wípé ṣàbọ̀ pé mo sọ fún yín pé a pọ́ọ̀sì fún wọn láti rí wọn dáadáa, ṣùgbọ́n rírí tá a rí wọn dáadáa yìí, àwọn ọmọ Yorùbá ti rí wọn dáadáa. Ẹ káàbọ̀ kún èmi, ẹ káàbọ̀ ọmọlára. Àwọn ọmọ Yorùbá ti wá rí wọn dáadáa, wọ́n ti rí iṣẹ́ ọwọ́ wọn. Ẹ bá mi ṣe kìlọ̀kìlọ̀ fún Awíkonko, Awíkóbokòbo, ẹ bá mi kìlọ̀ fún, nítorí pé àwa mọ̀ dáadáa wípé iṣẹ́ ẹ̀ nìyẹn. Tó bá ti rí èèyàn kan tó rí pé ah, ẹni yìí no, ẹ jẹ́ kí n dọ́nu mọ́, àwọn èèyàn á tún wò mí lórí YouTube, jẹ́ kí n dẹ́nu mọ́, àwọn èèyàn á tún wò mí, màá tún rówó gbà. A mọ̀ pé n tó fi ń jẹun nìyẹn. Ṣùgbọ́n àwọn àgbààgbà yìí wọ́n ní kó o ṣe kí ni, wọ́n ní kí lámilámi rẹ ṣọ́ mi, kó ṣọ́ omi lá, wọ́n ní kí gugigugi rẹ ṣọ́ gígùn kó má bàa gugi aládì, wọ́n ní kí nàyànnàyàn rẹ Awíkonko, wọ́n ní kó o ṣọ́ ènìyàn nà kó má bàa nà ọmọ ọba. Awíkonko, ìkìlọ̀ rèé fún wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation pẹ̀lú àwọn olórí wa tí o máa fẹ́ tó máa fi tó máa ń sọ oríṣiríṣi nǹkan sí. Ọjọ́ sí ló sọ pé tí bàbá olóyè bá gbájábọ́lá tó bá òkè tó wà, ó máa jábọ́, máa lulẹ̀, ó máa jẹ́ kí nìkan. Ó sọ̀rọ̀ yẹn gáragára. Èmi mọ̀ wípé alọ́ ní tiẹ̀ o, alọ́ ní tiẹ̀, àbọ̀ ní tiwa o, àbí báwo náà ṣe ń sọ? You understand? Gbogbo nǹkan tó ń ṣe lọ́jọ́ tòní, Awíkóbokòbo, ó máa jèrè ẹ̀. Mo fẹ́ kó o mọ̀ pé wàá jèrè ẹ̀ tọmọtọmọ ni o. Tó bá jẹ́ pé o bí ọmọ sílé ayé, o ti ń ba kàrí àwọn ọmọ yẹn jẹ́ lójú ara ẹ o, torí pé ìwọ ti ń lo ayé àwọn ọmọ tiẹ̀. Mo fẹ́ kó o mọ̀ pé o ti ń lò mọ́gbà. Ìkìlọ̀ ni. Awíkóbokòbo, Awíkóńkó, mo fẹ́ kó o mọ̀ wípé tó bá jẹ́ wípé o bímọ sílé ayé, o ti ń lo ayé àwọn ọmọ rẹ, o ti ń lò mọ́gbà o, torí pé Yorùbá Nation tí wọ́n ń tàpá sí pé kò ní dé yẹn, tó bá dé, wà jẹ́ṣẹ́ ọwọ́ ẹ̀ o. Awíkóńkó, bá a dẹ̀ tètè gbá láti wákàtí ọ̀wọ̀ yìí, inú ìpàdé tí mo ní mo wà tí wọ́n ti ń gbàdúrà kíkọkíkọ léyìn lórí pé kẹ́ ẹ ṣiṣẹ́ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe yìí, pé kẹ́ ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín. Lọ ṣọ́ra o, Awíkonko, torí pé ohun tó ń tàpá sí àwọn onílẹ̀ lónìí o. Àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ló gbé ìrìn àjò yìí dìde o. Àwọn ìyá wa tí wọ́n ń fojú sunkún ọmọ lójoojúmọ́, tí wọn ò róúnjẹ jẹ, tó yẹ pé inú ilé àlàpà bí ilé èkúté ni wọ́n ń gbé, tó yẹ kí ìjọba kọ́lé tó dára sí wọn lórí, tí ìjọba ti gba gbogbo àlàáfíà ayé wọn, àwọn yìí ló gbé ìrìn àjò yìí dìde o. Awíkonko, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Saheed ọmọ bọ̀tá Onítìrí, Àwọn tó gbé ìrìn àjò yìí dìde nìyẹn o. Ṣé wá rí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe pátápátá lórí ìrìn àjò yìí? Torí àwa mọ̀ pé kò síbi kankan tẹ́ ẹ̀ ń lọ, dàgbòrú nìyí. Kò síbi kankan tẹ́ ẹ̀ ń lọ, kò síṣẹ́ kankan tẹ́ ẹ̀ ń ṣe ju pé ká ẹ jòkó sórí platform, kẹ́ ẹ máa tọrọ owó, kẹ́ ẹ máa gbowó, kẹ́ ẹ máa ṣoríṣiríṣi nǹkan. Àwa mọ̀ yín dáadáa. Pause tá a pause fún yín, ó tú gbogbo àṣírí yín. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ń wò yín o. Gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun, Awíkonko, wọ́n wò ẹ́. Òun fowó òun wàá ṣe program, wàá bàbá olóyè, wàá dọ́nu mọ́ títí títí títí, wàá sọ̀rọ̀ àlùfàṣà sí, wàá sọ gbogbo nǹkan, wàá sọ sí pé káwọn èèyàn lè wọrí YouTube channel ẹ kó lè make owó. Mo fẹ́ kó o mọ̀ pé owó tó o make, o ti ń make tàwọn ọmọ rẹ mọ́ o. Awíkonko àti gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń ṣerú eléyìí sí ọmọ Adéyẹmọ àti bàbá olóyè àti bàbá Professor Banji Akíntóyè. Awíkonko, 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 owó tó ń make sẹ́ tó dọ́nu mọ́ àwọn tí ò yẹ kó o sọ̀rọ̀ sí, àwọn tó jẹ́ pé wọ́n dìde, wọ́n fi gbogbo life wọn lẹ̀ láti jà fún ìran ẹ, ó wá bẹ̀rẹ̀ sí ní bá wọn jà nítorí owó YouTube ẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní bá wọn jà, bẹ̀rẹ̀ sí ní tàpá sí wọn nítorí pé tó bá ti dọ́nu mọ́ wọn dáadáa bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn fi máa wù ẹ́ dáadáa. Mo fẹ́ kó o mọ̀ pé o ti ń jayé àwọn ọmọ tiẹ̀ máa yé o. Kò dẹ̀ sí bó o ṣe fẹ́ ṣe é, wàá jẹṣẹ́ ọwọ́ ẹ kó tó kú, wàá jẹṣẹ́ ọwọ́ ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣèbí o sọ̀rọ̀ lọ́jọ́ sí, o lọ mọ́tò ńlá yalu mọ́tò ẹ lójú títì. O ní ilé irinṣẹ́ tó fi ń ṣe, o ní studio ẹ nígbà tí bàbá wa ń ṣe ọjọ́ ìbí, o ní ilé, o ní studio ẹ jó ni ò jẹ́ kó kí wọn. Èmi ò gbàdúrà burú sí ẹ o, ṣùgbọ́n wàá jẹṣẹ́ ọwọ́, èmi náà jẹ tèmi lórí Yorùbá Nation. Àjọ jẹṣẹ́ ọwọ́ wa ni Awíkonko. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹlẹ́dẹ̀ẹ́ gàn àti gbá research ẹ débi wípé wọ́n ní wèrè ní mummy ẹ. Àwọn tó gba èmi gan tún, mo tún dìdí jòkó bá wọ́n fi ń bà ẹ́ jẹ́ ni, bá wọ́n fi ń sọ̀rọ̀ tí ò dáa ni. Ṣùgbọ́n èmi náà gbá research, mo rí pé bẹ́ẹ̀ náà lórí. Àwa sọ pé ẹ̀jẹ̀ ìyá rẹ lórùn lára rẹ kọ́? Arọ́ ọmọ tí wèrè bí, ṣùgbọ́n tó jẹ́ wípé ọmọ tí wèrè bí yẹn, ó padà wá di nǹkan ńlá nílé ayé o, tó jẹ́ pé orí ọ̀fẹ́ pé òun fẹ́ máa hùwà tó dára nílé ayé, tó dẹ̀ ń gbàdúrà, tó ń ṣe ohun tó dára, Ọlọ́run dẹ̀ mí sí, kò jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn ó rùn lára. Mo rí tí mo mọ̀ tó dẹ̀ ṣe nǹkan rẹ̀ nílé ayé, tó jẹ́ pé wèrè ló bí, wèrè ló bí. Mo rí nílùú Àkúrẹ́, ẹni tí mo sọ̀rọ̀, ó dẹ̀ kọ́lé, ó ralẹ̀, ó lọ school, ó jáde. Wèrè gidi pọ́nbélé ló bí, tó jẹ́ wípé wọ́n dẹ̀ lọ, àwọn èèyàn rí, wọ́n dẹ̀ gba wèrè yẹn, wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ wèrè yẹn, wọ́n dẹ̀ tọ́jú.